Ẹ wo Taofeek tó ń fipá bá ọmọ ìyàwó ẹ̀ sùn. Ọwọ́ ṣìkún òfin ti tẹ baálé ilé ẹni 40 ọdún kan, Taofeek Sulaiman, nílùú Owódé níjọba ìbílẹ̀ Gúúsù Yewa nípínlẹ̀ Ògùn. Níṣẹ́ lọkùnrin yìí ń fipá bá ọmọ tíyàwó ẹ̀ gbé wàá fẹ́, ọmọ ọdún 13 péré láṣepọ̀. Bó ṣe ń ku ìyá ọmọ náà mọ́lẹ̀ ló ń yáta lórí ẹgbẹ́ ọmọ bíbí ẹ̀. Nínú àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Oyeyèmí ṣe fàlàròyé lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 27 oṣù kẹwàá yìí, ó ní ọjọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù yìí lọ́wọ́ àwọn tẹ àfúrásì ọ̀daràn náà. Ó ní ìyàwó bàbá yìí tó jẹ́ ìyá ọmọ tí wọ́n forúkọ bò láṣìírí ọ̀hún ló mẹ́jọ ọkọ rẹ̀ wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Owódé Yewa. Ó ní káwọn ọlọ́pàá gbọ́ èèmọ̀ tóun kàn lọ́ọ̀dẹ ọkọ o, níṣẹ́ lọkọ tóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ lẹ́yìn tọkọ òun kú ń bá ọmọ òun sùn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe mọ̀ àti pé ìgbà wo nìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó sì ṣàlàyé fún wọn pé ọmọ òun ló táṣìírí fóun. Ó lóun ṣàkíyèsí pé ìṣesí ọmọ náà yàtọ̀, ó jọ pé nǹkan kan jẹ́ ẹ̀dùn ọkàn fún un lòun bá tẹ̀ ẹ́ nínú. Ibẹ̀ lọmọbìnrin yìí ti jẹ́wọ́ pé láti ọjọ́ 14 oṣù kẹwàá yìí ni bàbá burúkú tóun ń pè lọ́kọ òun tuntun yìí ti ń gun ọmọbìnrin náà bí ẹṣin. Ó lọ́mọ náà sọ pé Taofeek ti kìlọ̀ fóun láti má ṣe jẹ́ kí ẹ̀dá alààyè kan gbọ́ nípa ọ̀rọ̀ yìí, àfi tóun bá fẹ́ tọ́ ikú lálókù. Èyí ló mú kí DPO tẹ̀sán Owódé Yewa CSP Bala Muhammed pàṣẹ fáwọn ọmọọṣẹ́ ẹ̀ láti lọ́ọ́ mú baálé ilé náà wá, wọ́n sì rí i mú. Ní tẹ̀sán wọn lọkùnrin náà kò tiẹ̀ la àwọn ọlọ́pàá lóògùn rárá tó fi jẹ́wọ́. Ó ní kí wọ́n ṣàánú òun, iṣẹ́ èṣù ni, òun ò tiẹ̀ mọ ohun tóun ìbá pè é, òun ò mọ ohun tó gbé òun dédìí ìwà pálapàla bẹ́ẹ̀. Wọ́n tún bí i pé ó ti tó gbà mélòó tíṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ó lóun ò tiẹ̀ lè sọ, ṣùgbọ́n ó ti ju ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì lọ. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Ògùn CP Lánrè Bankole ti gbọ́ sọ̀rọ̀ yìí, ó sì ti pàṣẹ kí wọ́n taari Taofeek Afẹ́mọ́fẹ́yà sákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń gbógun ti híhùwà ẹ̀dá sọ́mọdé àti ìfiniṣòwò ẹrú lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ran làbẹ́òkúta. Ó ní kí wọ́n túbọ̀ ṣèwádìí tó lọ́ọ̀rìn nípa ìṣẹ̀lẹ̀ yìí kí afurasí náà lè farahàn níwájú adájọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.